Wo ọ̀dà tèmi sì fẹ́ gan rè.
Dúró lẹ́gbẹ̀ẹ́ èèyàn sọ̀pọ̀ nǹkan pupa lèmi máa ń lò.
Ah, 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 olóyè mi mọ kọ́kọ́ mélòó yìí o, kínní gan ò tiẹ̀ pé mẹ́rin.
Òótọ́ mọ̀ ni, tìyálòde ni ò sí ń bẹ̀.
Tìyálóde yín wo ni ò sí ń bẹ̀?
Sọ pé obìnrin lo ọkọ̀ tó ga, ọkọ̀ kútú pẹ́ báyìí lẹ̀ máa ń lò.
Ẹ̀yin obìnrin wo lẹ lọ ọkọ̀ pẹ̀kútú tó fi jẹ́ pé tìyálóde lẹ ẹ ń bá robi rò mí ibi ọba.
Ṣé ẹ ń ṣàjọyọ̀ kan ni?
Ọkọ̀ tẹ́ ẹ gbé fún wa ni là ń dunnú lé lórí.
Ọkọ̀ ilẹ̀ ń dáwọ́ ọdún lé lórí.
Òkìkí ti kan.
Kó ẹ ti rọkọ̀ fún wa lóde dúró ti pupa tí mo fẹ́.
Irọ́ o, irọ́, èmi mọ kọ́ mú pupa, mo sọ fún ọ o.
Irọ́, kẹ́nì kankan ló yín má mú pupa. Ọkọ̀ olórí gangan nìyẹn. Olórí àti àwọn ọmọ àti àbúrò mi kan ní ó lọ́kọ̀ tẹ́ ń wò yìí, àwọn ni mo rà á fún, kì í ṣe tiyín.
Kábíyèsí o, kábíyèsí o.
Àwọn wo náà ń sọ̀sọ̀ kó sọ.
Mo ṣẹ̀sín, n ò sùn mọ́jú o, n mọ̀ pé mo bẹ̀bẹ̀ ọ̀yà ni o.
Bẹ́ẹ̀ ọ̀yà, ẹ ṣe gbọ́, ẹ ṣe gbogbo òní ẹ lọ fi sùn, ṣe gbọ́, tẹ́ ẹ bá ti ṣe tán ẹ máa lọ lé ẹ lọ sùn, mo yọ̀ǹda yín lónìí.
Wọ́n ní kẹ́ ẹ lọ wó oorun sùn lálẹ́ yìí.
Ṣe rí síbẹ̀síbẹ̀ náà mi ò ní rìn yín lásán, ó ti yé yín, torí gbogbo ìlú gbọ́dọ̀ mọ̀ yí pé àtẹ̀mí àti yín òun la jọ ń ṣèlú.
Àrílẹ̀dọ̀lá Àjàdí ikọ̀.